Dubai tẹ́lẹ̀ náà bí ẹ̀ẹ̀mejì, so kò ní ìka tún padà lọ síbẹ̀.
A lè má lọ bọ̀, ó ní àwọn ibòmíì tá a ti lọ náà, àti lọ sí UK, àti lọ sí US, Joburg, àti ìdè gbogbo bẹ̀yẹn náà. A lè lọ síbẹ̀ yẹn.
Òṣogbo.
What? Òṣogbo?
Òṣogbo.
Kí ló dé?
Ẹ wo ọ̀gá, ẹ jẹ́ rí oorun tí mo sùn lẹ́nìí, wọ́n fíìmù ni o.
Wọ́n fẹ́ báwo?
Ó yẹ kẹ́ ẹ jẹ́rìí ẹni tẹ́ ẹ ní. I'm fully prepared. Yèyé Ọ̀ṣun herself told me I will make the best Arugba ever.
Gba one way, gba wọ́n kọ̀sẹ́ tí ó mú wa. Wọn lè wọn ọkọ gbé àgbẹ̀ kìíní jọ ọmọ ní kò lọ. Ẹ jọ̀ọ́, I'm sorry, ẹ jọ̀ọ́, I'm sorry, ẹ jọ̀ọ́, ẹ má.
Kò ń sọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn sá, ní tí wọ́n ń wà yín ò dáa.
Fẹ́ máa ń sọ̀tì mi.
Mi ò ń sọ̀tì ẹlẹ́tùnba ní ìlú tí ẹni fi ń jọ̀túnba, wọ́n mọ̀ pẹ̀lú wà báyìí ń bẹ lọ́wọ́ yín.
Ó mọ̀ mí ni.
Kálẹ̀ yín.
Má sọ báyìí má.
No see that you. Baba, mo obtain this girl, job.
Hey! Stop there! Stop! Stop! Come here.